Má.
Cab manda.
Wọ́n pè wọ́n, wọ́n pick ẹ̀, bí wọ́n ti ń bọ̀ ni wọ́n ṣe pick ẹ̀.
Àbí traffic?
Ó lè rí bẹ́ẹ̀ mà.
Àǹtí, mo ti
Ẹ save greeting. Ta ló ń kí? Kí ló tún ṣe ní compound mi? Hand over my car key. Oh yeah.
Yes.
Give it to me. Mi sọ fún ọmọ yìí pé iṣẹ́ ìtọ́nu lè.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ kí ló tún dúró ṣe?
Èmi ni Dáúdù lé wa mà.
And so, ta ló bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ẹ bí n ṣe máa bọ́ wọn náà ní problem tí máa ní tí mi ò bá lè ṣiṣẹ́ mọ́ mà.
Torí Ọlọ́run. That's the way out. Please. Ṣé o fẹ́ rí ojú mi? You don't want to see the other side of me.
Ẹ jọ̀ọ́.
Please. Mi ò lè rojọ́ o.
Wọ́n ní ẹ máa lọ́mọ ẹ̀kọ́ bí mi.
Nuisance.
Ẹ má bínú.
Yábọ̀ ó yà.
Ẹ bí kí n máa lọ sí ìwà lè pàdé wọn lọ́nà wà lè máa bọ̀.
Hello, sir. Hello, sir. Mo ti try number yín gbogbo àná yẹn kò. Oh, okay, sir. Sir, mo kàn ní kí wọ́n létí náà ni pé ṣé gbàgbé mi ní pé kí n pè yín ní ìjẹta, mo dẹ̀ try, àná náà mo tún try. Ẹ sir, nípa àwọn, yes, iṣẹ́ yẹn. In fact, bóyá kí n ti deliver àwọn pictures yẹn. Sir? Ẹ sir, mo ti prepare àwọn models. So ẹ ti ready mi báyìí.
Rédíò sẹ́mi.
Kí ni mo ṣe?
Kí ló dé tó lọ bí ìfẹ́ ọmọ ọ̀rẹ́ mi àbíṣúgà?
Mo ti wà rí pé driving mi ò tí perfect.
Ibi tí mo ń bọ̀ o lè drive, o lè park driver.
Ọ̀rẹ́ ti sún mi jàre, service ẹ̀ mi ò ní ìbẹ̀.
Service ẹ̀ sùn. Ṣé bí yẹn máa ń fi súná kó tó máa wọ̀ bẹ̀rẹ̀? O ti ní driver mi.
Course mi ò ní mi, àìṣe bí wàá gbà mí.
Ìgbà mi. Sọ wọn kọ́ ọmọ tó sáàkì yìí ló ń bọ́ family ẹ̀. Òun kò bó ti sáàkì bẹ́ẹ̀, àwọn náà ní nǹkan tó máa jẹ́ lé wọn.
Ìgbà tó tún di láàárọ̀ náà, mo ti tún pe nọ́mbà yín. Ìgbà tí mo wá rí i pé nọ́mbà yín ò lọ ni mo wá wò pé kíkú wá check yín, because mo mọ̀ pé nọ́mbà yín kò kí n sábà switch off, ìyẹn ló jẹ́ kí n wá wò yín lé.
Ó possible. Torí fóònù mi yẹn ti ní fault. So mo fún engineer tó máa bá mi ṣe. Ẹjọ́ lè máa dé. Ní screen ẹ̀ bákan bákan so bákan sọ sórí kan. Ó ṣáà lọ́wọ́ ṣá. Orí ọ̀tá mi ò. Alpha, báwo ni ibi tí.
Lórí ibi tí ẹ rán mi lọ tí mo submit proposal yẹn. Ìgbà tí mo débẹ̀ lánàá, mo ti kọ́kọ́ rò pé guy yẹn ó ń bá mi ṣeré ni. Ó ní ẹ òun ò rí file. Irú nǹkan wo ni secretary ń sọ? Mo ní kó tún check ẹ̀ dáadáa. Complete good 2 hours. Tó fi bá mi check ẹ̀, kò rí file yín. Màá ló dà. Tó o bá tiẹ̀ rí file, ₦5,000 tí mo fún ẹ kọ́, ó ní àti 5,000 àti file. Ṣé pé ó ní tó tiẹ̀ kọ́kọ́ sọ fún mi gan, tó tiẹ̀ kọ́kọ́ dorí mi rú ni pé ó ní ṣé òun tóun ò rí file lòun fẹ́ rí ₦5,000. Definitely òun doubt pé mi ò fún òun ní ₦5,000 nìyẹn. Wọ́n á wò pé tèmi náà bá sọnù. This is not the first time tí mo ti ń submit proposal fáwọn company yẹn. Kò dẹ̀ sí anybody tí mo submit proposal wọn sí ibẹ̀ tí wọn kì í grant ẹ̀. Ọ̀tọ̀ ọ̀dọ̀ yín mi ò mọ bí ó ṣe wá rí bẹ́ẹ̀.
Nǹkan tí ń sọ sí ìlú mi, ó túmọ̀ sí pé àti owó àti owó àti file tó submit fún mi fún contract ẹ̀rí kankan gbọ́.
Bẹ́ẹ̀ but gẹ́gẹ́ bí ọmọ kékeré tèmi tún jẹ́ sí yín, because ìyàwó tèmi náà máa advice mi nílé ńgbà mi tí nǹkan bá fẹ́ fì àní pé Ibrahim gbàgé kò ṣàdúrà. Èmi náà dẹ̀ jí lóru, màá yan náfìlà, ṣàdúrà. Gbogbo nǹkan tí má dẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run ló máa ń ṣe fún mi. But bẹ́ẹ̀ náà ṣe wá jẹ́ Christian, Àfẹ́kẹ́yìn náà kẹ́ kún fún àdúrà dáadáa. Ó máa tún di pé ibòmíì tẹ́ bá submit fáìlì yín sí, wọ́n á tún ní wọ́n wà sí. So then lórí ọ̀rọ̀ tí fóònù yìí tẹ́ sọ, in case tí wọ́n bá rí ṣe, ẹ lè bá ní squad. Ok, ẹ dàbọ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Fakọ́láyé ọmọ ẹni ọ̀bájọ́ ní àbáyọ. Ebi wọn lọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ìjọ. Ọmọ àjànàkú kan kì í yàrá tí ẹ ò yí. Akọ ọkọ ọkọ ra rẹ̀. Afa ọfà ọfà. Mo kọ́ ọ ní dídá ifá. Ọmọ tí bá wí. Bí n bá dọ̀pẹ̀lẹ̀ ọmọ yìí odù tó wù. Àánú rẹ̀ mọ̀ ṣe mí o. Bí n bá ń wíru, ọmọ wíru. Bí n bá sì ń sọ̀rọ̀ lẹ́nu mìíràn, ọjọ́ gbọ́ràn sí lẹ́nu. Bẹ́ẹ̀mi kíní ìbáfẹ́nu mi kébì fún ọjọ́ mọ̀jì. Ṣùgbọ́n bí n bá fi bọ́ sọ̀rọ̀ kọ́ gbọ́, èmi ò kúkú ṣe tèmi. Tó bá di lọ́la ní ìsìn, ìwọ náà mọ̀ sọ fáwọn èèyàn pé à bàbá mi ṣe ó ìní. Bá a bá ní o lọ ọ̀tá ń bẹ̀ wọ́n lọ rèé fáwọn òòṣà lóúnjẹ. Èyí tó yẹ kó depo lé lórí. Ọmọ lọ mọ́ òróró ọmọ dà lé wọn lórí. Èyí tó sì yẹ kó fún lọ́tì tiẹ̀ tí wọ́n ń pònú lé lọ́mọ fún òní tó bá mú lọ́gbọ́dọ̀ mu. Ṣé èsè èdì ló ń fún wọn? Bí ẹ bá wá ṣe báwọn òòṣà bàbá mi ti mọ̀ wípé mi ò jẹ́ fáwọn léèdì. Ọ̀bá rí nǹkan tí wọn ọ̀bá fi ọ́ wẹ́. Ẹ̀ ọ̀dà o. N ta kọ́ yóò ní aṣọ ọkọ̀ kankan. Ìwé ló funfun báláwì. Ọ̀dà ọ̀yà kọ́ báyìí nìyí. Ó ti yá. Kí lọ́kọ̀?
Bọ̀ tí a sọ látẹ̀ kan ti jẹ́ ìgbàgbé ìtẹ̀wọ́kọ̀ pé.
Ọ̀tán ó di ọgbàgbé ọgbọ́. Tọ́ba bọ́ lọ́wọ́ rẹ̀ pa ọ̀pọ̀ lọ́nu. Ṣàkọ ewé túlé. Kí ni nǹkan? Èmi tí wọn kàwé gan mọ́ kọ́ lu ọ lọ. Tó náà lọ kọ́ kàtàkàtà yìí. Ọ̀dà egbò túlé.
Ètò pé túlé lẹ́ẹ̀kan.
Ó lọ gbòǹgbò ni. Alẹ́ gbò túlé. Ṣé wí ọ̀yàtọ̀ ségbò? Orí rẹ̀ fúyẹ́ kọ̀ mọ́ nǹkan kan. Ọ̀yà èèpo ọ̀bọ̀.
Ọ̀bọ.
Ọ̀bọ̀bọ̀ tí ń bọ̀ ni. Alẹ́ èpo ọ̀bọ̀. Ọmọ babaláwo nígbà tó ti ń gbé wọn rí mo ti mọ̀ pé ó lè mọ nǹkan kan. Sórí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ wà mú didi atari kan, ẹ sọ sí ẹ wà jó. Tá o bá ti jó dáadáa tán tó kúnná, má fọwọ́ rẹ kó o sàmìwé kó o fi papọ̀. Ẹ̀yin ẹ mọ̀ fi fọkọ̀ aṣínà pàtàkì ni. Ọba ẹ̀ṣọ́ rẹ lẹ́ẹ̀kejì, ọ̀gẹ̀dẹ̀ àbáláyé. Àbáláyé ọ̀gẹ̀dẹ̀ jíjẹ àbáláyé kìí ṣe tèbó àbáláyé. Ọ̀bù atari odidi kan ló tù ní abọ́. Ẹ wà mọ́gẹ̀dẹ̀ ẹ mọ̀ kan ẹ mọ̀ fi jẹ́ ẹ mọ̀ kan ẹ mọ̀ fi jẹ́ ayẹta tó dájú ni. Kìí ṣe wípé bí mo ti wí fún ọ yìí, ọwọ́ ọmọ lọ gba kọ́bọ̀kọ́bọ̀ lọ́wọ́ àwọn ọmọ ọmọ ṣayẹta mọ́ pa àwọn ọmọ ọlọ́mọ dànù torókùn kankan ìní fún ọ ní ìsọjú rẹ lé nígbà tó ọmọ babaláwo ti ń gbẹ̀rún orí bóò ní nǹkan ó ti wọ orí rẹ. Gbogbo àwọn tí wọ́n ń jà lórí ìta kìíní àtòrí ìta kejì àti ìsàlẹ̀ odò lọ́hùn mọ́ pa wọ́n pakúpa o torókùn kankan tí mo fẹ́ fi sínú kíní ayẹta yìí ìní wí fún ọ lónìí. Ó dìgbà tí mo bá rí bó ti wálẹ̀ lára rẹ kí n tó wí fún ọ. Ojú wo wò wo òrì bí ti ń wò kíókíó ayé ìṣẹ̀ṣẹ̀ gbélé yìí.
Àjọ mo ti mọ̀ ó fìgbà kan serious. I'm serious. And yes, ohun tó tẹ̀ wá sọ yẹn wọ́n á jẹ́ rántí kankan. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ mi àti ẹ̀ tó fura sí?
Àṣà.
Good. Ọ̀rọ̀ ìyàwó mi àti ìyàwó tí ṣọ́gbọ́n mi jò ti bò àti bọ́ tì náà. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ dàbí àparò kan tí ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. Àwọn òtò orí àti ẹ̀rí orí ebè gùn dípò kan máa náà fẹ́ ju ara lọ.
Owó ọ̀rẹ́ kan máa ń pa mí lẹ́rìn báyìí. Ṣé o mọ̀ pé Labalábá tó wá fẹ́ ṣe bí ẹyẹ, ó ń kára ẹni kò lè ṣe. Ṣùgbọ́n kíní kan dá mi lójú o, ìyàwó tèmi máa bí.
Jáyé nínú ìyàwó àwọn bímọ. Ṣùgbọ́n ó yẹ ká wá àtúnṣe sí ọ̀rọ̀ ara rẹ̀.
Àtúnṣe.
Ẹ mo kí yín, ẹ kú kalẹ̀. Ẹ ní bọ́mọ aráyé fọwọ́ tì í. Ẹ Jayé, mo ti sọ fún ọ nígbà kan, mo ní kó o lọ ní sùúrù torí pé ọmọ wẹrẹ ń bẹ nílé aládìí. Àmọ́ kí ọ̀rọ̀ ẹ má lọ dàbí ìkà tó ń fojú di ọká. Tí ìkà fi bá ọkà nínú ọká, ìkà wá rò ká ń jọkà, àmọ́ ìkà ò mọ̀ pé ọká kì í jọkà, ohun tó jọkà lọkà ń jẹ. Kí àbíkú rẹ má bàa sọ lóògùn dèké yóò dà fún ọ. Ẹ̀yìn kí ló ti porúkọ ọ̀rẹ́ yìí?
Owó dùn ní sà.
Owó dùn ní. Bọ̀. Àwọn agbe wọn ti bi ṣe ń ṣe gorí ọdán, àwọn àlùkò wọn ti bi yẹ̀bẹ̀ yẹ̀bẹ̀ gorí òṣè. Adífá fáwọn adífá máma gbábọ̀ lọ́jọ́ tí wọ́n rúgbẹ́ ẹ̀dá kiri. Àrùlà ní ẹjẹ́ rúgbẹ́ ẹ̀dá tèmi, àrùlà àgbérò mìíràn tẹja. Owó dùn ní. Lẹ́yìn tí ẹ kò gbọ́, torí pé tí làwọn kò fi ń gbéyàwó. Ẹ̀yìn ǹjẹ́ o mọ irú ìràwọ̀ tó gbé wáyé? O ò lè mọ̀ nítorí pé Elédùà ò fi hàn ẹ̀dá kan. Ohun tí Elédùà bá fẹ́ ká mọ̀ náà ló máa jẹ́ ká mọ̀. Ìràwọ̀ náà ló gbé wáyé. Bẹ́ẹ̀ ni, ní èyí tó túmọ̀ sí pé o ò lè bá omi ṣọ̀rẹ́ torí pé omi á máa poró iná bí òjò kàtàkàtà tí ń poró ọ̀gbẹlẹ̀. Ẹ̀yà ẹranko tó sì gbé wáyé ẹlẹ́dẹ̀ ni. Ìyàwó tó fẹ́ omi ni.
Yes.
Bẹ́ẹ̀ ni, òun ló ń fa sábàbí àìrọ́mọbí rẹ̀. Wò ó, kí ọ̀rọ̀ ẹ má dàbí àwọn àgbà mẹ́ta kan tí wọ́n lọ sí ìlú Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, wọ́n wá dáṣọ Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta nítorí ìdáná ẹnì kẹta wọn. Òjò rọ̀ kàtàkàtà, ó ta àbàtà kàtàkàtà sátàrí ẹnì kẹta wọn. Àwọn mẹ́ta ò lè lo ọgbọ́n àgbà mẹ́ta láti fi mú àbàtà kàtàkàtà kúrò látàrí ẹnì kẹta wọn. Nígbà tí wọ́n dé ìlú Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, àwọn aráàlú Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni wọ́n ní ẹ wo àwọn ọ̀bùn mẹ́ta tí wọn ò lè lo ọgbọ́n àgbà mẹ́ta láti fi mú àbàtà kàtàkàtà kúrò látàrí ẹnì kẹta wọn. Ohun tó ṣẹlẹ̀ sẹ́nì kínní ló padà ṣẹlẹ̀ sáwọn tó kù, kó má bàa rí bẹ́ẹ̀ fọ́ lé ìyàwó rẹ lọ.
Bàbá, tí máa gbọ́ yín yé, tí mo bá lé òun lọ, tí bá fẹ́ ìyàwó mi, màá bí kọ́ńtè.
Àbùṣebùṣe.
Ṣùgbọ́n tó bá fẹ́ fẹ́ ìyàwó mi, o gbọ́dọ̀ jẹ́ wò kó má fi jòyè.
Àlọ́ inú nǹkan ló jẹ́ kí má ti wọ́n fún wa ká ló má fi lọ́mọ wa inú àti wọn inú ọgbọ́n.
Ìgbà díẹ̀ péré ni kò fún mi sí ìjọ torí Ọlọ́run.
Kí fẹ́ ń gbà díẹ̀ sí, ó ṣàfẹ́ bá tèmi jẹ́ pátápátá. Gbọ́ tèmi, olórí kìíní, oníkejì, ìkẹta, ìkẹrin, ó bàjẹ́, wọ́n ló fẹ́ gbà díẹ̀ sí.
Ọlọ́run ló ń ṣọmọ Àdìsá ló ń ṣe mí náà, owó èmi náà kì í bímọ fún ẹ jọ torí Ọlọ́run ṣàánú mi.
Jọkẹ́, wọ ọgbà yín dáadáa, ṣùgbọ́n má jẹ́ ẹ́fà, má jẹ́ kí n tún ẹ́fà ìyẹnu lé mọ́.
Má ṣe bẹ́ẹ̀.
Má wọ bẹ́ẹ̀ mọ́ o.
Àdìsá má ṣe bẹ́ẹ̀ jọ. Àdìsá, Àdìsá, mo dárọ̀. Mo ti dárọ̀ báyìí o, mo fẹ́ gbà lọ. Mo fẹ́ kẹrin lọ ìtọ́jú yìí má bàa pọ̀. Àdìsá ti bà tèmi jẹ́. Mo ti dárọ̀. Àdìsá, mo gbé. Àdìsá ti pa mí. Àdìsá ti bà tèmi jẹ́. Yé ìtìjú yìí pọ̀ o. Àdìsá ṣàánú mi. Àdìsá, Àdìsá. Mo dárọ̀, mo fẹ́ gbẹ́rù lọ. Níbo ni mo fẹ́ gbẹ́rù lọ lọ́wọ́ ọba o? Mo dárọ̀.
Owó làbí.
Tí a jọ sọ̀rọ̀ pẹ́ ni jọ torí ọlá trust tí mo ní sí ẹ, pàápàá ìfẹ́ tí mo ní sí ẹ, òun ló fẹ́ jẹ́ kí n gbé document ilé lọ́wọ́. Wá jọ torí ọlọ́ọ̀kọ́ mi, mo bẹ̀ ẹ́ ni, má disappoint mi o, má disappoint mi o, jọ. Hmm?
Mo rí pé ọ ìfẹ́ mi, nǹkan tí o ṣe ó rí jọ mí lójú. Torí pé nowadays gbogbo àwọn obìnrin tí ó wà ń ta, wọ́n máa ń láwọn ò lè ṣeré fọkùnrin mọ́ torí pé ọkùnrin ò lọ́rùn. But ìgbà tí èmi àti ẹ jọ sọ̀rọ̀, mo rò pé òun gbé mi lẹ́gọ̀ọ́ síwájú ni. Àfìgbà tó wá di òtítọ́. But nǹkan tí mo kàn máa jẹ́ kó yé ẹ ni pé sórí document tó fún mi, by the time tí a bá fi máa rí ọdún kan àti ààbọ̀, document tó fún mi, ìlọ́po mẹ́ta ẹ̀ ni mo máa present fún ẹ.
Ah, inú mi á dùn.
Màá tún wá fi ṣe níjọ́ birthday.
Ah, ṣe ọkọ mi.
Kò sí wàhálà, jẹ́ ká tó sí.
Okay.
Èyí ni àdúgbò wa.
Cheers.
Bàbá, yes sir.
Ó dáa fún ọ Táyọ̀. Èmi náà ti ń retí ẹ torí mo fẹ́ jáde. Àmọ́ mò ń bọ̀. Ọgbà. Torí ọṣẹ tí mo fún ọ tí mo ní kó lọ fi wẹ̀, tó bá wá délé lọ fi ọṣẹ yẹn wẹ̀. Àmọ́ tó bá fọṣẹ yẹn wẹ̀ tán, jẹ́ kómi yẹn gbẹ mọ́ ọ lára. Tára rẹ bá ti wá gbẹ, ohun tí mo fún ọ yìí, àtíkè ní bẹ́ńbẹ́, ìwọ fi pa ojú ẹ. Ọ̀gbọ́n, wá kọrí síbi iṣẹ́ ọ̀hún. Ó dá mi lójú pé ìwọ ló máa mú.
Màá dúpẹ́ o bàbá, màá dúpẹ́ tán bá lè mú mi. Torí mi ò mọ kọ́mọkùnrin rí báyìí kó dùn wò lóde, kó má wàá síṣẹ́ lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́ fi ṣe fáàrí bàbá?
Òótọ́ ni, torí pé iṣẹ́ la fi ń jàre ìṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bá a bá sì ṣiṣẹ́ tá a lọ́lá, ẹ jẹ́ á dọ́lá mú ṣinṣin torí ẹyẹ lọ́lá, ẹyẹ lọ́lá. Bá a bá wá jẹ́ èèyàn tán, ẹ jẹ́ ká rántí àti dìde torí pé ọlá máa ṣí lọ nílé ẹni, ọlá sì máa fèèyàn sílẹ̀. Wò mí, Táyọ̀, tí Elédùwà bá ń bẹ lórí ìtẹ́, ó dá mi lójú pé o ti ríṣẹ́.
Ẹ ṣé bàbá, màá dẹ̀ wá dúpẹ́ tó bá rí bẹ́ẹ̀. Ẹ ṣé.
Nǹkan tó never mind.
Kí ló ṣẹlẹ̀ ó lè sọ̀rọ̀? Kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀ náà.
Sórí nǹkan tó really ṣẹlẹ̀ ni pé before kí argument tó wà láàárín mi àti ẹ kó tó ṣẹlẹ̀, ó ní project kan tí mo try láti ṣe lọ tí mo dẹ̀ ti invest a lot of money. So ó kù díẹ̀ kí n parí project yẹn, time yẹn la ní issues ta ní. Nígbà tá a fi ní argument tó di pé o ti freeze account tí mi ò lè gba owó mọ́, mi ò lè parí project tí mo ń ṣe lọ. Tí mi ò bá dẹ̀ fi lè complete ẹ̀, mo ò ní rí owó gbà. So ìyẹn ló ń kan mí lóminú tí mo fi ń ronú.
Ìgbà tí wọn náà ta fún ẹ l'opportunity láti máa gba owó, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbowó ẹni àwọn kan ṣàmù kan rà láti owó kan yọ ń yọ ń yọ mí ìmọ̀ nǹkan tó fi ń ṣe. Ìtarajẹ́ ló ṣe mí náà nígbà tí kì í ṣe pé pépà ni, owó ni náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ fi ṣe surprise package fún ẹ tẹ́lẹ̀ ni. But èmi náà mọ̀ pé bó ṣe máa boomerang ni. So ìgbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ sí, òun ló jẹ́ kí èmi náà padà sọ fún ẹ. Because ó mọ̀ pé birthday kù bí 3 months. Mo dẹ̀ wò pé ó yẹ kí n ṣe surprise package fún ẹ.
Èló ló wá ní báyìí?
Tí n bá lè rí bí ₦5 million.
5 million pọ̀ náà, 5 million pọ̀.
Baby, mo mọ̀ púpọ̀. Baby, mo need láti complete ẹ because tí mi ò bá complete project yìí, àwọn ìjọba ò ní sanwó fún mi náà.
Dá, mo ti gbọ́, màá transfer sí.
Oh, you promise?
Sure, ọ̀rẹ́.
That's why I love you.
Ṣé torí ẹ̀ mo ṣe sóúnjẹ látẹ̀kọ́ tó wà jù?
Ó tó torí mi because owó là ń sọ yìí.
Ṣo máa jẹun sí?
You can. My baby.
Ó wà náà.
I'm sorry.
Ó ti bẹ̀rẹ̀ sí wọn ló kó burúkú ẹ̀ bá mi, ó kó burúkú bá mi. Òkìkí ọlá òun yẹn gbẹnu sókè.
Olóṣè sórí òwe táwọn àgbàlagbà máa ń pa yẹn, ṣé wọn pé àṣepọ̀ òwe ni tọ́ máa ní ẹnu kìnìún ló wà, ẹnu kìnìún ló wà, tó bá yẹ pé kìnìún.
Well done.
Yèyé mi, ẹ kú jókòó, ẹ kú jókòó. Sẹ́yìn làtẹ̀ kan láwọn méjìlá fáwọn láti pátá jòkó síbi. Afẹ́kẹ́ take apology ni o. Sẹ́yìn àwọn àgbà lọ́ọ̀ mi lọ́lọ́ mi bọ̀, wọ́n ní ọ̀bẹ knife ikọ́ tẹ̀dí handed ọmọ kékeré fáifá rẹ̀, ọmọ kékeré fáifá wa mú knife ká tù òwe ẹ̀. Ọ̀bẹ fáifá ti pátá ṣe nǹkan lè bá máa ṣe. Sẹ́yìn àwọn méjìlá fáfá wa lóòótọ́ àgbà wípé a ti ṣẹ̀. Ẹ̀yin àgbẹ̀lẹ̀ sọ pé ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kí máa rà lọ́wọ́. Ìyẹn ni wọ́n jẹ́ ká forí korí ká fi kùlùkù pé kẹ yé o, kẹ bá àpẹlẹ́jì ọ̀gá o, kọ́ ọ̀gá yé kán jáwé èbù rẹ fún wa lé wa kọ́ dáríjì wa.
Ṣe irin yẹ 25 25 naira láta gbogbo ṣáàjẹ 25,000 2,000 naira.
Tó bẹ́ẹ̀ ni.
Tó tà mí fi sí.
Lẹ́ni tó wọ̀ tí 100,000.
Ha! Olè burúkú làwọn bọ́là yẹn o, wọ́n ń gbà wá nìyẹn.
Scammer.
Ṣọ́ọ̀kú lẹ́yìn lórí ẹ̀wọ̀n rùn lára yín. Ẹ̀wọ̀n rùn lára yín. Ẹ kí lè wá fẹ́ kí n ṣe sí? Ṣé bẹ́ẹ̀ ti ṣe nǹkan tẹ́ máa ṣe tán? Ẹ kí n tèmi.
Madam, eyín ẹ máa ṣe bẹ́ẹ̀. Ṣáyé lóòótọ́ lóòótọ́ yẹ káwa fúnra fúnra ká tọ́mọlúwàbí wa ṣe. Wọ́n dẹ̀ máa ń kígbe nínú rédíò, wọ́n máa ń sọ ní tẹlifíṣàn pé ẹ òtítọ́ nú o, ká máa ṣòtítọ́ nú o, ká máa fẹ́wọ́ o. Àmọ́ ṣe rí àjọ ọwọ́ mẹ́ta lè mo la wọ̀ lè kó bá mi o. Owó èèyàn bá tó máa fi gọ̀ǹgọ̀ falẹ̀ bá jáde lórí ètò fún ẹ̀fọ́ rẹ̀, á dẹ̀ máa pínkì dà fún ẹ̀fọ́ rẹ̀.
So mission yín ni kí n bá yín bẹ ọ̀gá. Àbí kí n bá yín bẹ ọ̀gá pé nǹkan tẹ́ ṣe yẹn ò dáa àbí? Ẹ̀rín yóò pa mí. Ẹ̀rín yóò pa mí. Ọlọ́run jẹ́ kẹ́ bóyá ọkọ mi ń lé ni o. Mi tẹ̀ tí mọ̀ mi tí mọ action to my take lórí ọ̀rọ̀ yìí. Ẹ́ ó lè lẹ́yìn pípù yìí o.
Ẹ bá wa bẹ̀ wọ́n pa ní ṣerú ẹ mọ́.
Ẹ ti bọ̀rẹ̀ àwọn olùgbọ́ bẹ́ẹ̀.
Torí eléyìí ti sọ pé tọ̀gá bá kọ̀, tọ̀gá ò bá gbọ́ pé òun máa di oyè nùsì. Èmi wá ní ohun tó bá mú òun tóun bá di oyè nùsì, èmi fáńfáń mi máa dá níní.
Ẹ máa lọ.
Ẹ ṣe wàdà. Ẹ ṣe rí àǹtí kan wá bílẹ̀ kan, wọ́n sọ pé kí la fẹ́ máa ní kàn fún wa ní mọ̀tínà.
Ẹ́.
Wọ́n mi kó ń téèyàn bá bá lọ sóde lè ń bá. Àwọn ẹni ajá bá bá lọ sóde ńlájà bá relé. Ntọ́ bá bá lu Èkó ní kò kọjú mọ́. Mọ́ bá yàn jà, ntọ́gà rẹ̀ bá wí ni kó o ṣe. Ntọ́ bá sì sọ fún ọ, mọ́ gbó lẹ́nu kí wọn náà lè bá rere Èkó kò kò wálé. Èmi náà ò ní dákẹ́ àdúrà. Gbogbo ntọ́ bá yẹ kí n ṣe fún ọ ni wọ́n mọ̀ ọ́ ṣe. Ṣọgbọ́ ẹ mọ́ bá kọ̀ǹdọ́tọ̀ jà o.
Ìjà mọ́ inú mi ti rọ̀.
Iye tó bá powó ọkọ̀ ni kó o fún. Mọ́ wulẹ̀ ná ọkọ̀ ṣàmù fún ni. Ó ní mọ́ wulẹ̀ kọ́ a, ó ní tí mo rí. Tó bá kọ iye tó bá pèsè àyọ fún. Sọgbọ́ ẹ mọ́ lọ. Wọn kò rọra o. Mo sì ná o. Rọra o. Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ rọra o. Mo fà àwọn onílẹ̀ sí ọ́ o. Ọ̀dà o. Ọ̀dàbọ̀. Ọ̀dàbọ̀.
Bàbá, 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 ẹ káàsán bàbá.
Bóò ni?
Ẹ̀yin àwa lọ ọ̀nà làákù bàbá.
Ẹni tí mo ní ọlọ́run ìwà wa ń kọ́.
Ẹ bàbá, kọ́kọ́rọ́ kan mọ̀ bẹ́yìn ajá jẹ́ bàbá.
Kí tún ló dé?
Bó o lásàkó ẹran tí èdàbò báyìí bàbá.
Kí ni?
Mọ̀ wórí aya wórí aya àwọn òrórí aya bàbá.
Ọlọ́dẹ, irú ọlọ́dẹ tiẹ̀ mo rírí. Ọlọ́dẹ tiẹ̀ tí ń wọnú ìjù lọ rèé porí di ẹran. Ọ̀wárà àyàpá. Àyà ọ̀dà náà kí ló dé tó rà àyàpá?
Bàbá, èrò aya ní mọ̀mọ́ ń bà mí. Ìgbà wọn lóbìnrin ní bá sùn. Ẹ̀rù sì wá ń bà mí kọ́ mọ́ lọ ti bọ́lúwa rẹ̀ látẹ̀yìn. Ǹjẹ́ ò jẹ́ mi ọwọ́ rí aya mọ́nú bàbá.
Mo dáràn. Ẹ̀rù aya ń bà ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí ọba nítọkùnrin tóbi ńlá ya ń bà lé, ṣé wọ́n wájú obìnrin táyà ọba lé ọ ni? Ebe oníbọn lọ́wọ́.
Bàbá, kí lẹ̀ ń sọ yìí? Ọ̀rọ̀ bá ń wájú àyà tó bá lọ gbẹ̀yìn wọlé ẹ̀ mọ̀ pé wàhálà ti dénú.
Lọ́ọ̀rẹ́ wórí àyà wa o. Tá a bá wórí àyà wa kò sí ní tẹ́mi fẹ́ fi ṣẹ́ òṣèlú tí ń fi parí rẹ̀ fún ọ.
Bàbá, ẹ dákun, ẹ bá ń wọ́gbọ́n dá sí bàbá.
Kò sọ́gbọ́n, àfi tó bá ya wọ ibi tó yẹ kó ìyàwó ló kù. Lọ́ọ̀rẹ́ wórí àyà wa o. Tó bá wá rí mọ́dọ̀dọ̀ mi torí ẹjọ́ rẹ ti pọ̀ ju o.
Bàbá, ẹ dákun, ẹ má
Ẹjọ́ yìí ni ẹ̀bẹ̀ yìí ni mọ́dọ̀dọ̀ mi o.
Bàbá, bàbá.
Bukola, Bukola, ó ṣe dáa o.
Kí ni mo ṣe?
Ó ṣe dáa. Ṣé ká ni mo ṣe fún ẹ ni? Mo gbìyànjú,
Mo tiraka, mo rí i pé mo rán ẹ nílé ìwé. Àsìkò tó yẹ kí n bẹ̀rẹ̀ sí ní jàǹfààní, ó wá sá fún mi, ó wá ṣe bẹ́ẹ̀ tó lè bímọ rárá.
Ẹ má bínú sá.
Bínú, ó ti wá fìyà jẹ mí jù.
Ọlọ́run ní fìyà jẹ yín. Ṣẹ́ni ìsìn tọ́lọ́run ti ní gbogbo ẹ níyànjú kò lágbára Ọlọ́run á tọ́jú yín.
Àná mi, inú mi tiẹ̀ dùn. Búkì, mo dúpẹ́, mo bá ọ dáadáa. Bí mo ṣe débi tí mo gbọ́ ẹ lọ́tún ló sì rìn gidi, inú mi dùn.
Àdúrà yìí náà ló gbà mí.
Ẹ bá kọ, ẹ bá bo, ẹ tún bíbejì. Inú mi dùn. Tẹ́lẹ̀ mo ní ìmú kẹ́lẹ́ yìí ni. Àwọn àǹtí, àyìn tún dúró jẹun kí n tó lọ.
Ẹ mú díríkì ẹ.
Ẹ ń jẹun.
Amọ̀lé.
Ó máa wá kíchìn.
Amọ̀lé. Bóyá o ti ń jẹ oúnjẹ ìyá ẹ. Kí ló ń gbé ṣubú? Ṣàlejò inú ilé yẹn ni. Ẹ kí ló fẹ́ fẹnu gúnlẹ̀ fún? Báwo ló ń jẹ?
Ó ti ṣe ìdùnnú ọmọ. Bóò ni tí wọ́n ti
Àwọn ọ̀dọ́ wa.
kókò. Eléyìí kọ́ ní òdànù oúnjẹ fún mi.
Dáàdi, ẹ má wọrí, èmi lè ní sè. Ẹ̀yin kó wá sáà Ẹ bá ń sáà wọ́n ọ̀sán.
Èmi ti kaná.
Dájú ẹ dákun, ṣé kí n fi ṣàládì sí?
Ṣàládì.
Lọ́gbọ́n jẹ́ wá fún bẹ́ẹ̀ kọ́tọ̀kọ́tọ̀ máa mú.
Òkèlè ní kò gbé fún àjọ.
Ọwọ́ ẹni o, ọwọ́ ẹni ọ̀nkú mi máa ń jẹ.
Ẹ ṣeun dúpẹ́. Dáàbì, ayé ìbínú mọ́.
Tani ẹ, tani ẹ? Mo ti bẹ́ẹ̀ dàní kẹ́kọ̀ọ́ ní burúkú àti àwọn tọrọ owó káàkiri lóde. Olúwa ti forí sí o.
Ẹ̀wà ń bí àá ṣé ẹ mọ tẹ́ ẹ̀ sọ́sá.
Ààrẹ ọmọ ìyá mi rè mo bá ń bẹ̀ ṣá fíru yọ mi fíru.
Ẹ ó lóró ẹ ti ṣìnà o, ibi òṣèlú òro ibi tẹ́ fẹ́ kọ̀lẹ́ fẹ́ wọ̀ bóyá kọ́mpáàdì lọ́hùn nílé olóró àwọn alákọ̀wé ló ń gbé bí.
Sórí káàtẹ̀ tó fẹ́ dínkù kọ́kọ́ ṣe lọ́kà fún gèètì mọ́ lọ́kà di gèètì.
Àṣìlọ́kì.
Sórí ọmọ ìyá mi, sórí Kẹ́mi ṣe ń bọ̀ fún ara mi rè mo ń bọ̀, mo ṣe ń bọ̀ rè mo rí kíní wanted driver ní ẹgbẹ́ síta pé wọ́n ń wá ẹni ilé wa ọkọ̀ dáadáa, èmi dẹ̀ lé wa ọkọ̀. Mo ṣe wá débì jẹ́ pé elédè mi rè mo bá pàdé, inú mi sì dùn pé ó ti bọ́ sí i.
Ohun tó kọ́kọ́ di yẹn wọ́n kọ vacancy driver.
Ẹni ilé wa ọkọ̀.
Báwa ṣé ọmọ ẹ̀gbá ni ẹ?
Àrè báyìí sí.
Ẹ bá wa. Ọmọ drive dáadáa.
Dáadáa.
Mọ́tò olówó àrí.
Àwọn mọ́tò yìí máa ń gbìyànjú àjàgbéjò, àwọn èèyàn máa fi ń kógi òun ra wà ń wà kí n bá yí báyìí kí n bá yí báyìí kọ̀dọ̀ rè.
Ẹ̀yẹ kó ẹ̀ṣẹ̀ sí rẹ̀.
Tó dàbẹ̀rẹ̀ mi sọ̀rọ̀ yìí. Tẹ́ẹ̀gùn bí ẹkú ṣòkòtò. Ẹ bá pariwo kedu kedu kéyì.
Kẹ́yìn
O ti mú yàn wá bí o ti ṣìyàn mú wa. Tó bá dé àná pàjá tó bá rẹ̀ jíà tó fẹ́ ṣe ǹjẹ́ báyìí sọ ṣe máa ṣe.
Kí bá ti sí clutch àbí tọ́tù ìkan gbọ́dọ̀ mú inú méjèèjì.
Ẹ lè ríṣẹ́. Ṣé nínú kọ́mpánì àníyàn tí ń bí kò sí faragan bẹ́ẹ̀ ni kò sí mọ́ọ̀lù ẹ̀ káàlù wà ń bí àwọn alákòwé ló ń gbé níbi tẹ́ wáyé ẹ lè rí kọ̀dọ̀tọ̀.
Àwa mi àwọn ẹni tí wọ́n lẹ́yìn. Àmọ́ wà wá wọ́n ẹ̀ pọ̀ wọ́n lẹ́yìn tẹ̀lé ìwọ tíra ìwà.
Lábẹ́bẹ́, ó sẹ́kùn fẹ́ nálejò.
Ó ń yàbọ̀. Ẹ àwọn tí fẹ́ ká sìn yẹn wọn náà wọn ò fẹ́ ṣiṣẹ́ dírẹ́bà wípé àwọn fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mo máa ní kí n ṣe examination fún wọn bóyá máa pass.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣe rí àwa rí àwa fúnra wa.
Ẹ wọ́n tó tẹ́bọ̀ ní kò kí wọ́n ni kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ṣé ìjẹ́ bí ọ̀gá ni? Ṣé wọ́n lọ̀gá ni? Ṣé wọ́n máa dáàbò ni?
Ẹ kó ṣì sọ pé láti fẹ́ ṣì ń bọ̀.
Ó di òṣèlú ẹ̀ ó dòṣèlú. Ṣé ní driving license?
Mo ní.
Ó ní driving license.
Mo ní.
Kọ̀dọ́tọ̀ ẹ̀kọ́ òun náà ni.
Òun kò wá mọ́tò wá pé kọ̀dọ̀tà máa ní license driver.
Ẹ ti rí sẹ́.
Ẹ kó ṣì bọ́ ta. Ẹ lábẹ́bẹ́, àwọn ẹbí ẹ̀wọ̀n wọn náà kó wá sí pé kó wá mú ṣe.
Bí yóò bá wọ iṣẹ́ àwòrán, òní ló kọ́ máa nájà lọ́wọ́ ẹ̀. A ní mo fẹ́ ra nǹkan, ó lè mú ₦5 wá. Ta nìyẹn mo bọ́ jáde? Àwòrán gbà nìyẹn. Ṣé ẹ ti mú ẹ ti mú dé? Ó dá ẹ ti ríṣẹ́ àwọn olóṣì.
Wọ́n bí báwo
Ìyábọ̀dé.
Báwo ni ṣé wà?
Ìyábọ̀dé.
Ikú gàjì. Ẹni tí mo sọ fún mi.
Ẹ lẹ o, ẹ ká tí o, báyìí sí gbogbo rẹ o, ẹ wá ní báyìí kan tó kọ́mọ sùkúl. Ẹ àwọn ẹlẹ́yà mi.
Àwọn ni.
Ẹ ó yà wọlé. Bẹ́sẹ̀ bá tilẹ̀ tọ̀, ìdá mẹ́wàá ẹ ti ríṣẹ́.
Ẹ bóyá máa jẹ́ náà jí àlọ́.
Àwa dírẹ́bà.
Lábẹ́bẹ́ báwo ni?
Ó yà wọlé, ó yà wọlé. Ayé o, èyí ewu tá a sáyé dà, ayé ti di òṣèlú tán. Bó bá ti mọ̀yàn lé ayé ìwádìí àkùnrin.
O ò lówó mọ̀ ọ̀yàn. Ó lọ dànù, ìwọ ò lágùn oríṣẹ́ ilẹ̀ ayayayaya ó kọ̀ fìtí mi tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ ó jẹ́ ìṣẹ́.
Kí lorúkọ ẹ?
Ifákọ́ládé Abíọ́dún Àjànàkú ni.
Ifákọ́ládé Abíọ́dún Àjànàkú. Tó tọ́ mọ́ àwọn onífà ni?
Bẹ́ẹ̀ ni, Ifá náà ń bọ́ ní wa.
Ọmọ olúbo ni?
Ọmọ Òṣogbo.
Ifá náà ń bọ́ ní. Anyway, I prefer calling you Abiodun. Ṣó wà òkè pẹ̀lú ẹ?
Kò sí wàhálà mọ́.
Right. Yeah. Over to you.
Mo máa béèrè béèrè mẹ́ta kan lọ́wọ́ ẹ̀. Jíà mélòó ni mọ́tò ni?
Gíà máa ń yan ọ̀bẹ sá.
Ok. Tó bá wà lẹ́xpress tó kó fámìlì mi tó ń sáré lọ, tó bá pàdé ẹnìkan tó kàn déédéé jánà, kí ló máa ṣe?
It's better kí n keep on moving, kí n waste ẹ̀mí kan ṣoṣo láti má pàdánù gbogbo ẹbí sá.
Ok. Ká ló wá ń bọ̀ wá sílé lójú ọ̀nà tí ò dáa, jíà wúwo ló fẹ́ lò?
It's better I should be on gear two kí mọ́tò náà wà lè má parí lọ́nà.
Báwo ṣó pass?
Pass.
Oh, bravo. O ti pass o.
Ẹ ṣe gan.
Ok, máa lọ.
Máa lọ.
Máa lọ, máa lọ.
O ti pass test ẹ̀.
O ní problem.
Ẹ ṣe gan sa.
O ti bẹ̀rẹ̀ sẹ́lẹ̀ nìyẹn o, àtẹ̀sẹ̀ náà lè wá pẹ̀. Máa lọ fún wa. Nǹkan tó wà lórí ẹ̀ ó kọjá ẹni tó wà mọ́tò ní ọdún 10. So orí ẹ̀ sílẹ̀. Wow.
Okele! Okele!
Ma?
Wá wá wá. Ẹ báwo?
Dáadáa ni màá sí ìsìn mà.
Ẹ kò sí. Ìjọ tó lọ́lọ́ ibo lọ́kọ mi wà. Torí mo wọlé ń sìn mo rí pé mi ì ráwọn òkun ẹ̀ àwọn ẹrù ẹ̀mí rí. Ibo ló lòun lọ?
Ẹ wò ṣẹ́ṣẹ́ rí ìyá tán fi jẹ èmi náà lé ní mi ìkànnì mọ́ sunkún ni o. Òní. Àwọn ni wọ́n pè mí o, wọ́n bá ní kémi jọ kémi gba lẹ́tà kémi lọ fún ẹnìkan. Àdírẹ́sì náà fún mi, mo dárúkọ ẹnìyẹn títí wọ́n ní wọn mẹ́rin tó jẹ́ bẹ́ẹ̀. Mo dúró, mo wọ́n fi àjẹ mi gan ni o. Wá dúró, mo wá ṣe wàhálà. Nígbà tẹ́mi ó fi padà dé, ni èmi náà bá tí mo bá lẹ́kùn ní títí mo bá wo gbogbo ní mi rí wọn. Èmi ò rórúkọ ẹni tí wọ́n pè mí, wọ́n sáré ẹ kí báwọn mú.
Dáadáa mo wà. Fakọ́ládé alágẹmọ tó ṣe jẹ́jẹ́. Ikú pa abẹ́lẹ̀ ìtà sí ọ̀pọ̀lọ́ tí ń tanra rẹ̀ mọ́lẹ̀. Òrègùn bàbá mi. Ó ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ ló fi rí gbogbo. Òòṣà bàbá mi ṣe tiẹ̀ ló ní sùúrù ló fi dẹni tí ń tàfin láyà. Mọ́kànjá ààyè rẹ̀ lẹ́kọ̀ọ́. Ntọ́gà rẹ̀ bá ń wí kọ́ ọmọ gbọ́ sí lẹ́nu kí wọn náà lè bá rérè kò kó wá sílé. Tọ́ba bú ọ lópònú fi ṣoṣù fi para. Tọ́ba lọ́dẹ̀ ní ọ́ ṣe bí ẹni tó gbọ́. Kọ́dà tọ́ba rán ọ sí bàbá rẹ̀ ebí mi lọ́ rán ọ sí. Ẹ̀yin mọ́ bínú. Gbogbo ọpọlọ tí ń kọ ìwọ ṣàṣùgbọ́ kó kó sọpọlọ kó lè wúlò fún ọ lẹ́yìn ọ̀la. Wọ́n gbé ìwà èmi ọ̀fẹ́ yá kí n lọ sọ́dọ̀ bàbá gbọ̀n. Ṣọ́ọ̀ṣà tó kì í fún lóúnjẹ ọtí nígbà ó ní tí wọ́n mú dandan ni kó o fún. Ọ̀dà ìní dákẹ́ àdúrà ń bọ̀ ọbẹ̀ ẹ̀yìn mọ̀ ṣàdúrà fún ọ. Òun ó kéré òkò délé sátẹ̀lì kìlọ̀ gbọ́ràn o sọ gbọ́. Àwọn ọmọlẹ̀ ó lù ú tí ọ, àwọn bàbá mi ó lù ú tí ọ, ọpọlọ rẹ ò ní dọ́bà, làákàyè rẹ ò sì. Ẹ̀yìn ń bọ̀ ṣe sọ̀yè ìsọ̀yè tí bí ọ̀dà ń fi ránṣẹ́ sí ọ, ń fi ránṣẹ́.
Báwo ló ń jẹ?
Ó ti díẹ̀ tó jù ú.
Sure.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá fi sí sọ?
Tasteless.
Tasteless. Sọ̀rọ̀ pópó yín lọ wà ní.
Tasteless náà ni àbí kí ni wàá sọ? Ó tasty sà.
Okay. Driver ńkọ́?
Ṣe olórí burúkú àwọn dírẹ́fà wọn, ẹ mọ̀mọ́ gbọ́kàn láwọn ọmọ rárá àdá wọn. Tẹ́ bá sí wọn sọ àwọn ló ń gbọ́jà ni o, tó bá dé kó dráìfì yín sìn yóò sọ pé ọjà bọ́ọ̀sì mọ́ òun lára.
Okay. Ó dáa.
Ẹ jẹ́ kí mi ò lọ ohun tí mi ṣe.
Gbogbo iṣẹ́ tẹ́lẹ̀ mi mo ti jẹ́ náà, àmọ́ kí tó kú lọ́dọ̀ alájà, tráfíkì yẹn ti pọ̀ jù nù.
Owó ńkọ́?
Alájà Spain ní tó bá ti dìrọ̀ lọ́la, wọ́n á máa transfer yẹn sí mi.
All right, professional kò lọ́jọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni sà. Torí pé nínú ẹni tí ó ti sọ̀rọ̀ tí mi pé òun tún lè padà sí school ní irú èmi yìí jẹ́. Ṣùgbọ́n lọ́lá yín, lọ́lá Ọlọ́run, irú àwa tún lè máa jẹ́ akẹ́kọ̀ọ́ nínú ìlú yìí ní èmi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ gan-an ni.
Ẹ wò sà, a dúpẹ́ lọ́wọ́ yín o, àwọn ò dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi mọ̀ pé ẹlẹ́dàá àwọn méjèèjì ó máa máa dùn ìdílé yín nínú, ó máa máa san oore fún yín. Àwọn ọmọ yín náà wọ́n máa máa bá láàánú pàdé. Because nínú àwọn tó yẹ pé ó lose hope lèmi gan wà. Irú mi báyìí máa ṣe street hawker ni. If not for you, sir, we really appreciate.
Ọlọ́run ló lọ pẹ́. Àwa ṣètò afọ́lọ́run ni o. Àìmọye ọ̀pọ̀ irú èèyàn bíi tiyín tá a ṣe fún tán ọ̀hún. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ní ìmoore yẹn sí yín lọ́kàn ni lè fi padà wá. And God be the glory. Ẹ fi ṣiṣẹ́ rí lágbára náà. Ẹ ṣé.
Díà.
You're welcome.
Tẹ̀rí èyí tí wọ́n pè ní Bíọ́lá yìí ní mo believe play ka school because ojú ẹ̀ le. Mo dùn nǹkan máa tó ń pè ní àgbà tí mo gbọ́ pé ó ti jáde ní ah so fast.
Congrats.
Ọmọ jẹ́jẹ́ ni mí sà, mi sọ wọn burúkú sà.
Ọlọ́run tiẹ̀ ti prove ẹ̀, ti prove ẹ̀, ti prove ẹ̀.
Ìpẹ̀lẹ́ máa ṣe oríire lágbára Ọlọ́run. Ẹ máa ṣiṣẹ́ rí.
Ìwà wo lẹ́ ń wò yẹn náà? Wà jáde jáde pátápátá gbàlẹ́ o. Ẹ wá ló ń jí mi ta. For what? Ẹ dá mi lóhùn. Táwọn ìbá yín ọ̀gá yín sì tó ń bínú sí, àbí ọ̀gá yín burú. Ẹ dá mi lóhùn. Ṣé bí ń pa yín ni? Àbí kí ló dé tẹ́ fi wáyé gangan?
A dà fún yàrá jì, ebi ò pa wá là o, ọ̀gá wa ń tọ́jú wa púpọ̀ ju o. Ṣe rí ògbólì ilé mi fà? Inú mi dẹ̀ dùn pé lẹ́jọ́ tèmi fáńfáń mi ṣe máa ń fìlè fíìmù lọ́gàdàgbà ọ̀gá wa ń bí ẹ̀yin fáńfáń yẹn wà níbi ẹ mọ̀ pé mo kàn tí bùkún ju ògbólì lọ.
Ọ̀gá ọ̀gá. Káàtì bùkún ló tọ́.
A dà fún yín. Ṣe rí ìgbà tẹ́mi fáńfáń mi tí mo lá ń ṣàmójútó àwọn irin 2.5 yẹn. Mo rí i pé láìpẹ́ láì jìnnà láàárín 3 days wọ́n máa expire. Ṣẹ́ńgbọ́n ní èyí tó dẹ̀ túmọ̀ sí pé tí irin bá ti expire tó máa lọ fi ṣe ilé onídẹ́kìn àbí wọ́n lọ fi ṣe roofing, ẹ mọ̀ pé láìtọ́jọ́ láìtóṣù ilé máa wó. Tó máa la pé àwọn ẹnjíníà wa tó máa consult àwọn orin wa ló máa mọ̀ pé irin ọ̀gá wa jayé ọlá o, ẹ̀ kọ́ máa rarin mọ́ pé irin yẹn ó ń wọlé pààyàn, ó ń wọlé pààyàn. Ìdí nìyẹn tí mo wá sọ fẹ́lẹ̀ pé kó jẹ́ ká dispose ẹ̀, kí ṣe pé bóyá akọ̀mọ́dédè ṣe.
Ọ̀gá ẹ̀ ń gbé èmi ọmọ gidi lèmi. Òun ló sọ pé ká kó àwọ̀ orin yẹn pàtó dẹ̀ ti jẹ́ kó òun ó sí ní ọ̀mí lẹ́nu iṣẹ́ yìí tẹ̀mí ṣe gbà sí ní ẹnu.
Àbọ̀ ń ṣe èrè níwọ̀n tó sọ ń pé tọ̀gá ò bá gbẹ̀bẹ̀ wá pé wọ́n máa di oyè nífẹ̀ẹ́ pé kèmí lọ di aníní.
Fíìmù nínú fíìmù fíìmù mo wo.
Ẹgbẹ́ orí dákẹ́jà.
Ọ̀rẹ́ bí wọ́n ṣe wà yọ láyàrá òun àjọ ó yẹ kán kú sáà tìmọ̀lé ni. Eléyìí ló dùn mí fún jù o tí mo ti máa mú lọ sí headquarter.
Àṣẹbọ sọ fún mi.
Ẹ ó lọ́ máa jayé orí ẹbẹ̀. Eléyìí ó ṣe kó gorin tàṣí mo lè mọ̀ bẹ́ẹ̀ ni ọmọ pé ní pọ̀.
Òyà jẹ́ kó tó ìbà jẹjẹ.
Ah, ibi tó máa rà sí ibi tí ò ní làkàyè.
Wà lábúlé Abúlé ló máa wà.
Ẹ wo bí tẹ bá tún dánrú ẹ wò. Tẹ bá tún dánrú ẹ wò. Ẹ pẹ́ láti mọ́lé.
Ẹ tẹ̀ ní lọ́kì. Tágbẹ́ bọ̀ sún ẹ bá dán rẹ̀ wò ni.
Ọ̀rẹ́ wa.
Ìkan yẹn tó kọlà fún ló máa fi lò wọ́n. Ẹni tó gbàgbẹ́ wọ́n ní í ṣe mí.
Aláàjì, mo ní kí n yọ̀ fún yín ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí bí apalọ̀ tuntun síbẹ̀, wọ́n lẹ̀ ní trọ́fì àti goldberg tó tutù.
Mo ọ ti rí. Mo ń sin kan.
Bẹ́ẹ̀ náà ti dà wọ́n sí lágbádá nìyẹn.
Wọ́n á dà pé dàgbà sọ́fíìsì Ọlọ́run yẹn.
Ó bẹ́ẹ̀ dà, ó bẹ́ẹ̀ dà.
Ṣé ilé ò máa tún gbọdọ̀ bọ́ lọ́rùn? Àbí kí ni mo fẹ́ sọ fún wọn tí n bá délé ìsìn pé mo lọ́kàn tí mo ṣe? Àhá, sórí má jẹ́ kí n tọ́ ẹ o. Á dáa kó lọ ṣe ni. Torí pé mi ò rí wélé rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Lọ ṣe o. Òbí á dáa kó gbọ́n tí mò ń bá ẹ sọ̀rọ̀. Má ṣe o, ewu wà ń bẹ̀ o.
Abe wonder.
Abẹ́sìtì. Kíde.
Lábẹ́bẹ́.
Ẹ happy.
Báwo ló ṣe mọ̀ pé mo wà ń bí?
Àì kò ṣe onímọ̀ pé bí ló máa wà. Ṣé ìwọ kò mọ̀ pé ó lè báyìí ló mẹ̀sẹ̀ ó lè tọ̀ lórí àpáta? Mo máa mọ̀ pé bí ló wà. Happy. Ṣe ẹ̀rọ. Kí ló ṣe ẹ́? Kí ló ń rò? Ṣé ilé ayé yìí ló ń rò? Ayé yìí ò le tó bẹ́ẹ̀. É dàbí ọ̀pá àbọ̀n. Ayé kò le.
Lábẹ́bẹ́, mo fi ẹlẹ́dàá ẹ̀bẹ̀ jọ tó lọ lọ́hùn, máa padà lọ sílé. Bí tí mo wáyé, mo ń bá ẹlẹ́dàá mi ní gbólóhùn lọ́wọ́ jọ máa lọ.
Ẹlẹ́dẹ̀ ò lè gbọ́. Ọlọ́run ò dẹ fúrò nù. Wọ́n ló fẹ́ ṣe rẹ léṣe. Happy share up. Yálẹ̀ compound. Happy move to compound.
Kí n já lọlé.
Go back compound. Go back to compound. O máa yé ìrà ẹsẹ̀ kò ṣe kéṣe. Má wọlé. Ṣé ibùkátà ti lé?
Yeah, darling. Oh.
Baby.
Yeah.
Inú ẹ̀ bá mi kí ló ṣẹlẹ̀?
Ah, inú mi dùn. Guess what? Guess what? Guess what?
Ó mọ̀ pé mi ò pa gúdùn gba bẹ́ẹ̀.
Wọlé. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Sọ̀rọ̀ jọ.
Àtọ́ tí mo fẹ́ ra fún ẹ.
No.
Àwọn àǹfààní tẹ̀sán o.
Why tó fọ́ báàgì ni kò máa Gẹ̀ẹ́sì kò kúrò jàre? Kò tí ẹ kó tí mo kọ́ tó ṣẹlẹ̀ sí àwọn ẹ̀.
Lè máa rí nǹkan tí mo kó sórí pọ̀.
Ok, jẹ́ ṣe ẹ lẹ̀. Ìyàwó mi láti kì í sálẹ̀. Kí ló rí nípa rẹ̀?
Orí pàtó tó wò ó fìtì rẹ̀ fáìn sí.
Ah. Okay, thank you. I'm carrying your baby. Ọmọ ń dún nínú mi.
Dókítà mi ló sọ fún ẹ pé o ti lóyún.
Yes.
Lóyún kí ló fẹ́ bí sọ fún ẹ?
Man! Jẹun náà.
Ọmọ tí màá ti pẹ̀lú gbọ́n ẹ̀ sí Nàìjíríà.
Èmi kò gbàdúrà kí n gbé sí Nàìjíríà. Ayé change làwọn. Here you go.
Hey, baby. Ah! Ẹ pẹ̀lẹ́ o. Gbogbo àwọn ní padà ní wíwé lè mọ́.
Àṣẹ àbíṣe àfẹ́gbóhùn.
Kíní kan mo fẹ́ kó yé yín o. Gbogbo aláwa nú ọkọ̀. Tá bá ti dé bus stop wa máa bọ́lẹ̀ o. Tẹ́ ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn. Ẹ má ronú wọn. Kò sẹ́ni tí yóò dùn o. Tó rọ́mọ dáadáa lọ́mọ yẹn. Tó bá ti di ọ̀la, kíní ká ló padà sẹ́nu iṣẹ́.
Kí ló máa wò di àwọn? Sáfìsì ọmọ yẹn bá mi lára mu. Mo so like ẹ̀ gan, he's a cool-headed guy.
Ọmọ tó dáa ni. Àwa yẹ ikú kan ò sí. Gbogbo àlá lọ, ikú ò ní pẹ̀lú kankan wá sí.
Àṣẹ sà, àkókò mẹni tí kò kàn.
Ìwọ ló kàn.
Ṣe ikú nìkan ò ní.
Ikú ò ní kẹ́ni kankan wá sí.
Àṣẹ àbí. Objection, my Lord sir.
Objection forward.
Objection sustained.
Forward.
Exterior lèmi, interior ní ẹ̀.
Kí ló wá ṣe ní interior?
Ó sì tó kàn ní. Ẹ Olúwa mi, ṣe rí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní compound ìyá lè rú ẹ̀ mọ́. Ẹ mo fẹ́ rí fún ọ̀rọ̀ family problem. Olúwa mi ṣètò salary mi. Tó lè di on the 27 or 28 kí n gbé àtàn kádà white kò gbé à.
Ó sọ lé ọdún mi. Kí ló dé?
Ikú tó ń pojú gbẹ̀yìn ìwé ló ń pa fún mi.
Látijọ́ tí wọ́n ti dé bí ìjọba bọ́lá nìkan tó kúnnú lé.
Kò yé mi o.
Kò ní ṣẹlẹ̀ mọ́. Kò ní ṣẹlẹ̀ mọ́. Tó ti yẹ. Ètò owó oṣù yín kò sí wàhálà. Ṣé mo jẹ́ ilé oṣù rí ni? Rárá. Ṣé ẹ̀ ní problem?
Nǹkan tí mò ń rí nínú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta, èyí ló yẹ.
Bí kíni?
Bí kí n gbé nǹkan síbí báyìí, ibòmíì ni màá ti bá. Bí kí nǹkan máa wù mí jẹ. Láì ṣe pé mo prepare, màá dẹ̀ ti rẹ̀.
Baby, sọ pé everything ni máa ń rà sílé. Ó dẹ̀ lè fọwọ́ sí gbé nǹkan síbi kan kó má mọ̀nà.
Nǹkan tí mò ń sọ ó yé mi. Kò ń ṣe condition tí mo wà. Nǹkan tí mò ń sọ ó yé mi. Ah, ṣáájú mi màá tó yìí màá ṣe nǹkan mi ní mọ̀ pé mo ṣe nǹkan. Ó strange sí mi o.
So condition tó wà ló fà á ló lè tí nílé. Baby mi kì í. Ah. Méjì ni ọkọ méjì.
Irọ́ o, a boy and girl.
Ọkùnrin fẹ́ ń wìn ní ọkọ méjì.
Irọ́, a máa ṣe one one.
Mi ò gbà ọkọ láṣẹ.
Kí ni? Irọ́ o.
Kí ni? Kí ni? Mi ò ṣe ní bínú. Ah, you wanna come to think of it now. Àtijọ́ ni mo ti lóyún inú mi, òun ni wàhálà ti bẹ̀rẹ̀.
Problem upon problem ní nínú ilé. Kí ló dé náà? Mi ní tán síbi tí máa bá ó ti wà ó ní mi ní ṣe ọkọ nínú kíchìn pé mo fẹ́ jẹun, màá ti bó jẹ́ ń bẹ̀. Kí ló dé náà? Ó mọ iye weeks tá a fi kọ́lé. Ṣé wọ́n nìkan ni? Ẹ irin ṣé ìwọ nìkan ló ń tarin ni? Ṣé ìwọ nìkan ló ń tarin ni? For God's sake, ìwọ ọmọkùnrin. Ẹ kí ló dé? Ṣé ìṣe pé nǹkan tó fún ẹ ti ṣí lò ṣá?
So trust me. Mo ò lè ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀, nìkan kan ò fún mi lọ́sẹ̀.
Kò burú, kò burú, kò burú. Wọ́n wá já mi mọ̀, wá rí mi wò bí ìran nínú. Ta ló tún kú? Ah!
Ẹ wo Alákẹ́, ojú ò ní tí ọ tó ó ti dé o, wọ́n sì ní kí i dé bá ní ká yẹrí o. Ẹ̀yìn ó mọ̀ gbélé yìí lọ o, torí gẹ́gẹ́ bí àdéhùn tó bá mi ṣe, ó ní òun àtẹ̀gbọ́n ẹ̀ wọn ò gbọ́dọ̀ fojú kanra wọn tí wọ́n fi pé 30 ọdún. Wọ́n á dákun torí Ọlọ́run, ojú mi dojú ẹ o. Ọmọ ẹni ìwọ ló bí o, má jẹ́ kó mọ̀ pé ìwọ kọ́ ló bí òun o.
Ọ̀dà elédùn ọba wa wò, àmọ́ síbẹ̀ náà tí kò wá látúnṣe kankan rárá ni.
Gẹ́gẹ́ bí ohun tó wí fún mi, kò sọ nǹkan kan, àmọ́ èmi ó máa tọ́jú ẹ̀gbọ́n ẹ̀ Búkì. Kò ti yé èmi ní ogun, èmi gan ní jẹ́ ó mọ̀ pé òun lẹ́gbọ̀n débi pé òun lábúrò, kò lábúrò kò lẹ́gbọ̀n ni. Báwo ni ọba mi ṣe o?
Ọlọ́run ọba mi wò, àwọn alájọbí ní òsì wò. Ẹ ṣeun.
Màá lọ ń tiẹ̀.
Ọ̀dà ó dàbọ̀.
Ó dáa o, wọ́n sì máa kàn sí ọ tó gbọ́.
Àmọ́ nǹkan tẹ́ ń sọ yìí, nǹkan kan wà bẹ́ẹ̀ tó wú mi lójú o.
Ẹ Bíọ́dún Àbújá tẹ̀gbẹ́ lọ sí Àbújá, ẹ báwo ló ṣe wá padà wá di èrò Èkó tó wá wáṣẹ́ dọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ là á kúkú bí ni Kọ́lá, ó ṣe wọn kọ mi. Bẹ́ẹ̀ là á bí ni lóòótọ́ ìní mo gbé Bíọ́dún sọ́dọ̀ tí mò ń tọ́jú ẹ̀ láti pínlẹ̀ sí. Àmọ́ ṣàdédé lòun àti Káyọ̀dé ni wọ́n bẹ̀rẹ̀ orogún yìí inú ilé. Ìyìn sì fẹ́ kó ronú, ìyìn sì fẹ́ kó mẹ́mí inú ẹ̀mí, ìyìn fẹ́ kó mẹ́mí inú ẹ̀mí. Mo wá kúkú wò pé káàbúrò mi máa mú un lọ Òṣogbo, á sì máa fi ẹnì kọ́sẹ́ ẹ̀fá. Àmọ́ ṣàdédé ló sọ fún mi pé iṣẹ́ ẹ̀fá tóun ń kọ́ òye òun, gbogbo ohun tó ń sọ òun ò tiẹ̀ rí ìtumọ̀ rẹ̀. Òun ń bọ̀wé kó wá kọ́ṣẹ́ láì mọ̀ wípé ìkángun rẹ̀ ní ọ̀padà tún wá bọ́ sí.
Ẹ wò ó, gbogbo ohun tó bá ti dé bá ẹ̀dá kàṣàgbà fọlọ́run ni. Nítorí ohun tó dé lóyún aré òun lọ́jọ́ kìíní àná, mo bi bàbá títí, ṣé bàbá wọn jẹ́wọ́ kankan fún mi? Ẹ̀yin náà wá wò, tí bàbá gba kádàrá, kí la fẹ́ ṣe? Ọmọ tí wọ́n gbé lọ sí Òṣogbo láti píníṣín tó rè títí títí tí ó dèrò Òṣogbo látàbújá, àtàbúrò àti Òṣogbo ó dèrò Èkó. Ẹ jágbà fọlọ́run bá ṣe kọ́ nìyẹn.
Ẹ wo, mo kú ti mọ̀ tẹ́lẹ̀ pé mi ò lábúrò. Ẹ jẹ́ kó máa gbégbé ayé pé mi ò lábúrò.
Ṣẹgbọ́n wá.
Ẹ wò, ẹ wò, ẹ wò, màmí, èmi Káyọ̀dé. Ẹ wá ń kẹ́yàn kan ju èmi lọ. Báwo máa ṣe mọ̀ pé orogún lè máa tiẹ̀?
Kí ló dé tó wá ń tẹṣọ mọ́ sí? Ìwọ kọ́ ló kọ̀sẹ̀ ni. Tí ó bá ń ṣe pé òun bá ọmọ yẹn jà, òun bá ọmọbìnrin yẹn jà, tí mọ́mì wọn ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, ṣé òun bóyá àṣírí yẹn máa bò ni?
Wo, ó káre ń tiẹ̀ jàre, ìwọ kéwé ni. Tó o bá kéwé, ṣé èwo ni ìyàtọ̀ nínú gbogbo yín? Ṣé gbogbo ohun tá à ń sọ yìí ló tẹ̀ yẹ kí ká máa sọ ń sìn àbí ká gbà fọlọ́run?
Kì í ṣẹjọ́ wọn, bọ́lọ́hún ni ọ̀fà yìí ọ̀rọ̀ lẹ̀. Àmọ́ síbẹ̀ náà mo ti gbà fọlọ́hún, mo gbà pé bọ́lọ́hún ṣe kọ́ ni.
Èyí tí mo ṣe lónìí, mo fi tọmọdé ṣe o. Ẹ̀yin àgbààgbà, ẹ fàgbàgbà lọ́ọ̀ mi. Èyí tí mo ṣe lónìí, mo fi tọmọdé ṣe. Ẹ̀yin àgbààgbà, ẹ fàgbàgbà lọ́ọ̀ mi. Bàbá, àbọ̀ mi rè.
Àbọ̀ owó, àbọ̀ ọmọ, àbọ̀ àlàáfíà.
Àṣẹ.
Ẹ̀yin ẹ farabalẹ̀, gbogbo wa la máa rí ohun tó ṣẹlẹ̀. Ògbólógbòó babaláwo wọ́n pa igún, wọ́n fi igún bọrí.
Bẹ́ẹ̀ni.
Ògbólógbòó oníṣègùn wọ́n pa àkàlà, wọ́n fi ṣe ètùtù. Gúnugún náà mọ ibi tó ń gbẹ́bọ ayé sí, àkàlà náà mọ ibi tó ń gbẹ́bọ ọ̀run mọ̀. Ìsìnkú ọ̀run yá, mo ní kó pẹ̀ǹdà kó wá jẹ́ mi. Abiyamọ kì í gbọ́ pé mọ̀ kó má ta tí wéré. Ìsìnkú ọ̀run o, ó yá tara kó wá gbẹ́nu afẹ́fẹ́ kó rí mi. Ìwọ́dà.
Ìsìnkú ọ̀run. Ó ń wò mí, mò ń wọ gbogbo alájọ́ ń wọra wa. Adífá fún ìwòwò màtì lọ́jọ́ tí wọ́n ń wo kí wo láwo. Yí padà kó kọjú sí mi, torí bí babaláwo bá da fáifá ń kọjú sí ni. Ó ti yé mi. Ẹ̀yin tẹ́ dúró, igi tí àgbàlagbà mi bá garun òbẹ́yìn ọmọdé yín bá ti ru ẹ̀ lè rí láéláé. Àmọ́ ẹ̀ rí ohun tí mo rí nìsín. Ẹ̀yin Ifáyẹmí, máa sọ fún wọn kó máa kọ́ bọ ní òkòkò yìí kó máa fi bọ́jú.
Wọ́n ní ká kọ́wọ́ sínú ẹ̀.
Àgbénú omi nínú ọ̀tẹ́já. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ìṣe púpọ̀ níwọ̀nba.
Bó o bá fi lè fọ́ kòkò tiẹ̀ tánu. Bẹ́ẹ̀ bá ti fa ìkòkò ya ti yín tánu.
Mi mọ̀ mọ́.
Ọ̀rọ̀ àná.
Mi sọ fún ẹ pé à ń jáde náà.
Mọ̀mọ́, àmọ́ nírọ̀lẹ́ àná ọkọ yín sọ fún wa pé ẹ ti lóyún.
And so?
Lórí ọ̀rọ̀ oyún yẹn náà ni mo ṣe wá. Mo fẹ́ràn bí èmi ni mo lóyún ní àkọ́kọ́ yín.
Lẹ́nu ẹ̀, bóyá ìwọ ló lóyún àkọ́kọ́ mi ló lóyún. Má ṣe o. Ok, ọkọ mi ló lóyún.
Ó hàn láàrin mi àti yín pé kò lè jọkọ yín ló lóyún. Ìgbà tẹ́ fẹ́ sọ fún mi kí n ṣe nǹkan tí mo ṣe, ẹ jẹ́ kó yé mi pé ọkọ yín ní low sperm count ni. Ẹ dẹ̀ tún jẹ́ kí n mọ̀ pé ẹ ti gbìyànjú gbìyànjú. Sábàbí ìgbọ́n ló jẹ́ kẹ́ lé former driver yín lọ. So ó yẹ kẹ́ ti mọ̀ fúnra yín pé èmi ni mo lóyún torí èmi ni mo ṣe nǹkan tẹ́ ń fẹ́ fún yín.
Ìwọ kó ṣùkú òun fi àjà.
Màdàmú.
Ẹ̀yin ìsìnkú ọ̀run, kí ló wá dé tó ń da àwọn ìdílé yìí láàmú? Àti wípé ta ló lóyún nínú ìwọ àti arákùnrin yìí?
Babaláwo pọ́nlé, mo kí ọ lọ́pọ̀lọpọ̀, mo sì kí ọ kú àtúnṣe. Ọmọbìnrin tó ń wò lẹ́gbẹ̀ẹ́, òun nìkan lọ ẹ̀jẹ̀ kan ṣoṣo tó kù tí mo ní lórílẹ̀ àlàyé. Àmọ́ gbogbo ìgbà tí mo ń gbọ́dọ̀ wọn, ó ṣókùnkùn sí mi pátápátá. Mo ti wá dépò òtítọ́ kí n tó mọ̀. Ìgbà tí mo wá mọ̀nà rèé, ó wù mí kí n wà pẹ̀lú wọn. Kò wù mí kí n fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ìdí rèé tí mo fi wò pé kí n wà nínú ọgbà yìí, kí n dà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún wọn, torí kò wù mí kí n fi ẹ̀gbọ́n mi sílẹ̀. Ṣó wá rí lórí ti oyún tó béèrè? Bàbá yìí náà ló lóyún inú ìyàwó ẹ̀, torí pé òtítọ́ mo wà.
Nígbà tó wà tó ti mọ òtítọ́, ìwọ ò lè bára ayé ṣe mọ́. Ó ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ o tún ní ẹrù kan tó fẹ́ gbà lọ́wọ́ àwọn ìdílé Ìyàbọ̀ òní?
Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn.
Kò káre. Bó o bá wá ní. Mo wá pa á láṣẹ fún ọ kó lọ fọwọ́ rọgí ìgbàgbé.
Ó gbéra tán o.
Ẹ̀yin tẹ́ ẹ dúró, ẹ̀yin yóò dáa fún ẹ. Arábìnrin, kí ló dé tí wọn náà kúrú wà bẹ́ẹ̀ sọ́kọ rẹ̀?
Kì í ṣẹ̀bi mi o, bàbá, kì í ṣẹ̀bi mi. Ó fẹ́ kó tó sọ fún mi, ṣe ló fara kò sí nǹkan tó máa ń sọ fún mi, ó fara pamọ́ fún mi ni.
Má bínú, mo mọ̀ pé ó ti mọ̀. Má bínú.
Ṣe má bínú, ṣe má bínú, oríjì ẹ̀. Ṣé nǹkan tó yẹn dà? Ẹ́ ṣé ẹnì kejì ẹ kọ́ ni mo jẹ́ ni? O lè fi àṣírí tó tóbi bẹ́ẹ̀ yẹn, o lè fi pamọ́ fèmí ìyàwó ẹ, èmi tó ń gorí ẹ̀. Ṣé bí for better for worse la pè? For richer for poorer. Ó wá ń fi àṣírí yẹn láàrin ìwọ àti dókítà ẹ, ẹjọ́ ń gbé pamọ́. Nísìnyí tí mo eventually tí mo rí, kí ló fẹ́ ṣe sí?
Baby, mi ò fẹ́ ọ̀tẹ̀, mi ò fẹ́ kó bí ẹnu jẹ́ máa gbé pamọ́, kó jẹ́ máa darán.
Ìgbà tí mo ti wá mọ̀ ẹ́, kí ni kókó ń tì? Mo lè ṣe nǹkan tó bá wù mí fún ẹ. Ṣé gbogbo ẹ̀ náà lògùn òyìnbó ni? Ṣọ́nùgùn ìbílẹ̀ wa ò ṣiṣẹ́ mọ́ ni? Sọ fún mi. Nǹkan tó máa ń sọ fún mi tó máa rub minds together. Á jẹ́ foríkorí àmọ́ nǹkan tá a máa ṣe sí. Ìwọ nìkan wá ń dápá, òun dákun wà àti dókítà yẹn. Ní sítáṣìírí tiwa tún ti nǹkan.
Ṣé o mọ̀ pé ìwọ náà ló máa ń fà á?
Kí ni mo fi fà á?
Tí n bá lo oògùn yẹn, ó yẹ kí n lo 3 days kí n tó súnmọ́ ẹ. Jọ́ tí n bá lò gan ló ti máa ló yá.
Lẹ́tọ̀ọ́ mi, ṣé kí n bọ́ síta? O ò ní fẹ́ yẹn. Èmi náà ò dẹ̀ fẹ́ ṣàgbèrè, torí ẹ̀ mo fi jókòó tiẹ̀. Ṣé bí wọ́n bá wù mí ṣe máa pè ẹ̀ máa ló yá? Ṣé ìgbà tó fi pamọ́ sí, ṣé máa mọ̀ pé nǹkan kan wà lára ẹni? Ṣé wàá lóògùn bílẹ̀ àbó nílò?
Má lò.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ní fẹ́ ní tìpa máa fẹ́ mọ́. Obìnrin máa le o. Tí mo ṣe finú tán ẹ tó dẹ̀ lè wúrúwà yìí fún mi.
Ìwọ kọ́ ló fà á ni, ṣó sọ wọn kọ́ fún mi ni.
Arákùnrin, ṣé bó o ti bá irú iṣẹ́ yìí wá sọ́dọ̀ mi rí?
Ẹ wà ọwọ́ àlàáfíà ni bàbá pé kí n gbé kinní fún yín, mo pe kẹ̀ jẹ́ nítorí wọ́n ń ṣe àwọn ètò mi nílẹ̀ ọ yóò dúdú nítorí adùnlẹ́gbẹ̀yìn gbòòrò.
Jaiye, bàbá, ó sì wà ní ẹnu kínní. Ó korò. À yóò korò. Oya oya oya, la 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 la. Ó ti wá di ọkùnrin báyìí. Àmọ́ tó bá wá délé, sàbólògùn ṣe ní kó sà kó ba lè jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Kí ló dé tó o ṣàlàyé fún ìyàwó rẹ?
Bàbá, ẹ ṣe bàtẹ́ fún mi láti jẹ mo jà sí jẹ. Mo ní kí n wo bí àtijọ́ ti máa ṣe é fún kí n sọ fún un. Ó kù díẹ̀ kíjọ́ tí mo fẹ́ sọ fún gangan lòun náà sọ pé òun ti lóyún.
Á òkòkò àgbà kì í ṣòro bí èwe. Wò ó, sórí ohun tí ìyàwó rẹ ṣe fún ọ yìí, aṣọ àṣírí ló fi ṣe fún ọ. Àmọ́ sùúrù tí ìwọ náà ní ti pọ̀ jù. Wòmí, wọ́n ní sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá fẹ́ tó lóòótọ́ ni. Àmọ́ wá gbọ́, ohun tí èèyàn ò bá fẹ́ yẹ kí èèyàn máa fi bò fún aya ẹni, a kì í fi pamọ́ fún un. Wòmí, mo ti rírí làgbà adìyẹ fún sá fún àṣà. Èmi kàn fẹ́ fi eléyìí kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni. Ìwọ ló lóyún inú ìyàwó rẹ. Wàá gbọ́ sórí ìyàwó rẹ yìí, wàá mọ́ra nítorí abiyamọ gidi ni. Wàá mọ́ra.
Àbúrò lè.